Ẹ káàsán, ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo kí yín o pé àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé, ojú òní tì yín, àáríire bára wa ṣe, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Mo ti kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi ní kíkí ọlà, ní kíkí ìkẹ́, ní kíkí ìgẹ̀ Olódùmarè. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ìpàkọ́ onípàkọ́ là ń rí, ẹni ẹlẹ́ni ní bá ní rí owó tẹ́ni. Bàbá mi Ògo Èkìtì, yóò dára fún yín, ojú òní tì yín. Ẹ má bínú tí n bá ti ní Ṣọlá Owólabí Ògo Èkìtì ní ọ̀ríjínà ọmọ ọkọ. Ẹ̀yin àgbà yóò bá lẹ sọ wípé ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ntílé ayé dà nìyẹn, ọmọ Yorùbá. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀, bàbá tó fi gbogbo ọjọ́ ayé wọn ń làkàkà kí ìran Yorùbá ó rójú, kí ìran Yorùbá ó ráàyè, kí ìran Yorùbá ó bọ́ sí ipò ẹ̀tọ́ wọn. Bàbá tó ń làkàkà lójoojúmọ́ pé èyí tí Nàìjíríà há ọmọ Yorùbá mókè òkun pé ó tó gẹ́. Mo bá bàbá mi kan sọ̀rọ̀ lénìí, wọ́n ní ó ti ń lọ síbi 45 years táwọn ti wà nínú òyìnbó, ẹ̀rù àti wálé ń ba àwọn. Ibi tó ti ń rìn tán yan fandafanda tẹ́lẹ̀, wọn ò lè rìn kán yan fandafanda bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹjọ́ wọn wá ní? Ikú ń bọ́ mọ́ rìn, ọmọ òfúnra. Ikú ń bá Yorùbá rìn, Yorùbá ń embrace ikú. The majority of us know that Fúlàní ikú náà jẹ́ lẹ́yìn wa. Mo kí yín lórúkọ Májàsọ́lá kàkà kí Olódùmarè, ojúlówó ọmọ Aníyìkáyé, ọmọ ńlá. Mo kí yín lórúkọ l'Amẹ́ríkà, ní London, ní Canada, níbi gbogbo tẹ́ ẹ bá ti wà, mo kí yín pé ẹ kú déédéé àkókò yìí. Bọ́dà mi Ṣọlá ní 32 years in Germany, ẹ̀rù ń bọmọ ọlọ́mọ láti wálé. Gbogbo wa ládẹ ń sọ wípé wọlé wọlé, ilé bàbá ọmọ yìí bọmọ lẹ́rù. Fúlàní tí wá ń jẹ́ kí ilé bàbá wa ó bà wá lẹ́rù, àwa tá a wà nínú ẹ̀ gan. Aṣọ orí ikú ni pé ibi tó wá máa já sí kó já sí. Èmi náà ni mi ò tí ì yí padà, mi ò yorùkọ mi padà. Bàbá Èkìtì yín náà ni the Alárìnyè of Yorùbá land. Ẹ gbọ́n náà, ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin ọba, àwọn orúkọ tí mi ò dárí tẹ́lẹ̀ máa dá lénìí, torí ó ti dé ìkóríta tá a máa máa bá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sọ̀rọ̀. Those people call themselves a high tó wà ní high rank in political in Yorùbá land. Kí ló dé tí Sunday Ìgbòho di ọ̀tá yín? Kí lèrè ìdí tẹ́ fi rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá yín? Ṣé torí owó tẹ́ fẹ́ ní ni, àbí torí orúkọ tẹ́ ṣe ń wá kiri, àbí torí mọ́tò tẹ́ fẹ́ gùn, àbí torí pé mílíọ̀nù tẹ́ ṣe fẹ́ make tẹ́ ẹ̀ make rí tí Sunday Ìgbòho fi wá di ọ̀tá yín? Àwọn bàbá wa kan láyé àtijọ́, tínú wọn bá dùn títí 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 tí wọn aporúkọ wọn wá láwọn ní òfènìyàn, òfènìyàn mímọ̀ sọ̀rọ̀. Àwọn míì á ní ènìyàn láṣọ mi, bí mo bá ti rẹ́ni mi, inú mi á dùn, ara mi á yá gágá, ènìyàn láṣọ mi. Kí ló dé tẹ̀yìn àgbà tòde òní tí ẹ wá fi ènìyàn mímọ̀ sọ̀rọ̀ mọ́, tí ẹ̀mí Yorùbá ò jẹ́ nǹkan kan létí yín lórí yín? Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ láti wo YouTube channel mi, Bàbá Èkìtì TV, mo bẹ̀ yín, ẹ lọ bá mi subscribe sórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti rí bí àwọn ọmọ Fúlàní ṣe gbé ìbọn tí ò sí lọ́wọ́ Nigeria soldiers dání, tó tún fọ́n owó, tó ń fọ́n owó. Mo sọ lánàá, mo ní àwọn àgbààgbà Haúsá, àwọn àgbààgbà Fúlàní, because they want to deal with the Yorubas, they want to take our land, wọ́n máa ń ràgàbù àwọn ọmọ títí wọn. Wọ́n mọ̀ pé àwọn ò lè ṣiṣẹ́ yẹ. Wọ́n ti lo gbogbo ọgbọ́n tó lè lò.
Wọ́n ti lo gbogbo idea tó tán rí pé wọ́n lè lò to take over our land. Pàbó ló já sí. Wọ́n wá fẹ́ yí sí pé kàkà kéku ọmọ jẹ sèse àfi ṣàwàdànù. Ṣèbá nìkan sún ni wọ́n láwọn ò ní sún, ẹja lékún sí wọn. Ẹlòmíà nínú wọn, "I'm over 60, I'm over 70, we can't do this." Ṣèbí àwọn ọmọ wa wà ń bẹ̀. Wọ́n wá da àwọn ọmọ wọn sí ilẹ̀ Yorùbá with heavy heavy imported gun tí ò sí lọ́wọ́ Nàìjíríà mi. Àwa ti ń pariwo ẹ̀ tipẹ́. Tẹ́ bá kọjá láago 6 ìrọ̀lẹ́, 6:30 ní 7:30 ní, àwọn tó bá jẹ́ transporters, ẹbí wọn léèrè, tó bá ti lè dé Odùduwà Yunifásitì, ibẹ̀ náà máa park sí. Ó tún dàárọ̀ ọjọ́ kejì kan tó lọ, torí àwọn ọmọ Fúlàní wà wájú. Bọ́n ṣe ń wa kùsà lọ́wọ́ náà, gbé AK-47 dání. Wọ́n tún pè kàn sí AK-52 àbí. Àwọn ará àgàbù ọmọ wọn because they have mission to take over our land. Pé gbogbo ohun tẹ dẹ́tẹ̀, gbogbo ohun tẹ torí ẹ̀ ń sáré, tẹ́ ẹ rí Yorùbá gẹ́gẹ́ bí n tí ò jẹ́ nǹkan kan lójú yín, Fúlàní fẹ́ gbà lọ́wọ́ yín, kẹ́ ẹ di bí number four citizens tí wọ́n bá mú yín lẹ́rú. Ọmọ ẹyọ kan tó jáde láàrin Yorùbá pé no, òun ò lè gbà ìwọ̀sí rèé, ká máa fi wọ̀sí kan àwọn bàbá wa, ká máa fi wọ̀sí kan àwọn ọba wa, ká máa fi wọ̀sí kan ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ́mu ní ọ̀tá. Òun ni mo fi wá lọ́sàn yìí o. Ọ̀jájá Ògúnlùsì, kí ló dé tẹ́ ẹ mú Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá yín? Ẹ lè ní pé Sunday Ìgbòho yìí ṣe ọ̀tá yín, ìwà bí ọ̀tá bí ọ̀tá lẹ̀ ń wù sí Sunday Ìgbòho. Bí ìran Yorùbá ṣe tóbi tó lénìí, bá ṣe sọ wípé alágbára wà lénìí, bí àwọn kan tẹ̀ sí sọ pé àwọn lágbára ju Sunday Ìgbòho lọ, táwọn kan sọ wípé Sunday Ìgbòho ọmọ ló jẹ́ sí wọn nínú ìjẹ̀gbọ̀n, nínú agbára, ààrí wọn kan jáde síta pé they want to defend their own father's land. Ẹni tó jáde, ẹ̀yin náà lẹ́mu ní ọ̀tá. Ah, màmá mi Eunice Adélẹ́yẹ, Ọlọ́run á mú ohun rere á fi sọ ayé yín lọ́jọ́, màmá mi. Bẹ́ẹ̀ ni, irú ayọ̀ là ń gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo, màmá mi. Irọ́ ogun ayé, ogun ọ̀tá, ogun ẹni mímọ́, ogun ẹni tẹ́ ẹ̀ mọ̀ kò lè borí yín lágbára Olódùmarè. Jésù mi á bá mi ṣe ohun rere tó dára nínú ayé yín. Òun nìkan ló jáde, àìmọye àwọn afẹnujẹ́ alágbára. Brother mi pro Dara Proclean láti South Africa, you are welcome. Tọ́fẹnu jáde, àwọn lè sòkè dílẹ̀, àwọn máa ń rìn nínú afẹ́fẹ́, àwọn máa ń rìn nínú omi. Tí Sunday Ìgbòho bá rí wọn gan, ó máa mì ní. Tí Sunday Ìgbòho bá rí wọn, ó máa wọlẹ̀ ní. We don't see them when Yorùbá need them. Agbára tí ènìyàn bá ní, owó tí ènìyàn bá ní, iyì tí ènìyàn bá ní tí ò ṣàǹfààní fún àwọn tó yíká, ó wà useless. Bàbá wa ààrẹ Afẹ́ Babalọ́lá, Bámòfin of Yorùbá land, èmi ò mọ nǹkan tó jẹ́ Nàìjíríà sáà. Ẹ máa rántí pé Yorùbá ni yín. You are one of the àwọn àgbààgbà tá a lè tọ́ka sí nílẹ̀ Yorùbá tẹ́ ẹ ti lù, tẹ́ ẹ ti là. Kí ló dé tẹ́ ẹ mú Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá? Ọmọ ẹyọ kan tó sọ wípé ẹ má bà ilẹ̀ wa jẹ́. Bàbá mi, ohun búburú ò ní ṣẹlẹ̀ lójú yín. Tẹ́ ẹ bá lọ tó kò ní ṣẹlẹ̀. Yunifásitì yín, tí Fúlàní bá kidnap ẹyọ kan, ẹni èèyàn kan mẹ́, wọ́n ti borúkọ yunifásitì yẹn jẹ́. Àwọn Fúlàní tó rẹ́rìn sí yín, ẹ rò pé ẹni tán rí sí yín ó dénú ni sáà. Kí ló dé tẹ́ ẹ rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, ẹ̀ṣẹ̀ wo gan ni Sunday Ìgbòho ṣẹ̀yìn tó mú yín rí gẹ́gẹ́ bí ọ̀tá, tí ààrí kankan nínú yín tó lè dìde challenge Nigeria government pé ẹ̀ṣẹ̀ wo gan ni Sunday Ìgbòho ṣẹ̀ tí ẹ fi gbẹ́sẹ̀ lé property ẹ̀, tí ẹ fi gbẹ́sẹ̀ lé account ẹ̀ since all these days? Okay, Nínú yín ẹ̀ jubilate pé ọwọ́ bá a. Làwọn fi ń béèrè lọ́wọ́ yín pé ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀ that make you support the federal government against Sunday Igboho? What is the offence tí Sunday Igboho commit? Àbí gbogbo yín inú yín dùn kí Fúlàní ó pa ìran Yorùbá run? Àbí gbogbo yín inú yín dùn kí Fúlàní ó kó wa lẹ́rú lórí ilẹ̀ bàbá wa? Àbí you are in support? Bàbá mi Ààrẹ Afẹ́ Babalọ́lá, Èkìtì lájọ wàsà. Ẹ̀yin lè bí àwa ṣe ń rìn kiri bí ẹni tí ìgbóná ń bájà, ẹ̀yin lè má lórí ọ̀fẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ lè dá àwọn èèyàn síta kan máa bá yín gbá research, kẹ́ wá wo àrà tí Dangote ń dá ní orí ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ṣe lé ẹ mọ̀yàn tó tà tẹ́yìn ò lè dánwò. Ẹ̀ṣẹ̀ wo? Àwọn èèyàn kan wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ ó kọ́ Ọ̀jájá Park sí Àkúrẹ́, wọ́n jubilate, good. Ọ̀rọ̀ wa dàbí ìgbà tẹ́nìyàn ń sanra, ènìyàn ń sanra nígbà tó wà lóko ẹrú, ènìyàn ń sanra nígbà tó wà nínú ìyà. Làwọn bàbá wa fi máa ń perú àwọn bẹ́ẹ̀ ní alára kò mọ̀ yà. When we did not have a freedom, ẹ̀kọ́ Ọ̀jájá Park, ẹ̀kọ́ gbogbo ẹ̀, gbogbo èrè tá a bá jẹ́ ń bẹ̀, kì í ṣọ̀dọ̀ àwọn Fúlàní náà ló ń lọ ní. Wọ́n fi ń ra ìbọn fún àwọn ọmọ wọn to start threatening the Yorùbá race. Ẹ rí bó ṣe ń fọ́n owó nínú fídíò wọn yẹn, àyà tó kò wọ́n, wọ́n tún ní àyà, wọ́n tún ṣe fídíò ẹ̀ síta. They want to take over the Nigeria, whether they like it or not. Wọ́n mú àwọn tó kidnap wọn gbé, wọ́n dá wọn jókòó, wọ́n wá já owó yẹn, wọ́n wá ń fọ́ sókè, wọ́n wá ń fọ́ owó yẹn sókè. Èmi tẹ̀ sọ pé àmọ́ eléyìí kì í ṣe Nàìjíríà. Nígbà tí mo wá wo owó yẹn dáadáa, mo wá rí wípé 1,000 Nàìjíríà ni, 500 ní Nàìjíríà ni, 200 ní Nàìjíríà ni, ₦100 Nàìjíríà ni. Kí ló dé? Kí ló dé? Ọkọ ya Rasaki, ọkọ ya, kí ló dé tẹ́ sọ Sunday Igboho di ọ̀tá yín? Òdúdẹ̀kọ́ àbí ọba Òdúdẹ̀kọ́? You may not be a politician, politics, you may not go in politics, but you are one of the elders in Yorùbá land. Kí ló dé tí gbogbo yín keep quiet, tẹ́ wá rí Sunday Igboho gẹ́gẹ́ bí aláṣejù, gẹ́gẹ́ bí ọ̀tá, ẹni tó ní ká má pa ìran Yorùbá mọ́? Kí Sunday Igboho tó jáde àtìgbà tó jáde during the Buhari regime, over 29,000 Yorùbás ní Boko Haram pa nípa ẹlẹ́yà. Kì í ṣe lókè ọya lọ́dọ̀ wọn o, nílẹ̀ wa. Bá a tiẹ̀ mọ̀ àwọn tó dúró sí as a senators, the rep, including the governor, pé ọmọ àlè ni wọ́n, ìkà ni wọ́n, wọn ò fẹ́ràn Yorùbá torí ìjẹkújẹ tán rí jẹ nínú politics. Wọ́n gbàgbé ọ̀la ń tán jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ náà mọ̀. What about ẹ̀yin àgbààgbà that you did not go in politics, but Ọlọ́run ti dá yín lọ́lá tẹ́ ẹ lè sọ̀rọ̀? Excuse me. Tẹ́ ẹ lè sọ̀rọ̀, ẹ keep quiet. Ṣé ó dìgbà tí Fúlàní bá pa gbogbo ìran Yorùbá tán? À ń pariwo pé we don't want to live with killer anymore. À ń pariwo pé we the Yorùbá, God create us as ọmọlúàbí. We don't want to live with kidnapper anymore. No one of elders in Yorùbá come out. Fídíò yẹn lẹ́nu tí ó tó gbé jáde yẹn ní ló pé ọjọ́ 4. We know all our governor will not say anything about it torí ọmọ Fúlàní ni wọ́n. All the senators, the rep, the commissioner, the minister, àtàwọn tó ń ṣe, àtàwọn ọba tó ń pa kúbẹ́kúbẹ́ lọ́dọ̀ àwọn olóṣèlú, they will not say anything about that video.
What about ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá? Olúfàlàyé, Chief Olúfàlàyé, we know you as one of the Awolowo son. Ìgbà wo lẹ́yìn náà di ọmọ Ṣàgàrí? Ẹ́jìnì Awólọ́wọ̀ láròpọ̀ wà nù yín. Ìgbà wo lẹ́jìnì Ṣàgàrí tó wọnú yín tó lé tAwólọ́wọ̀ jáde? Bàbá Bọ́lájí Akínyẹmí, Professor Bọ́lájí Akínyẹmí, we know you as a product of Awólọ́wọ̀. Nígbà wo ni product Ṣàgàrí wọnú yín tó lé tAwólọ́wọ̀ jáde that make all of you keep quiet, tẹ wá ń wo Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá? Ọ̀rọ̀ Yorùbá kan dẹ̀ máa ń sọ wípé dàda ò lè jà, ṣùgbọ́n ó ní àbúrò tó gbójú. Dàda tí yín ò lè jà, ó ní ọmọ tó gbójú. Ọmọ tó gbójú jáde síta, ẹ wá rí gẹ́gẹ́ bí ọ̀tá. Alábàjọ tí àwọn Fúlàní fi tó fi ń dún kùrùkùrù kẹrẹ mọ́ wa, alábàjọ tí àwọn Fúlàní fi rí ara wọn gẹ́gẹ́ bí wípé kò sẹ́ni tó dàbí wọn, because they know pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti gbà bọ̀dì. Ẹ̀já wa bí yín léèrè, torí ènìyàn á máa ń ṣe èèyàn tí ò ní mọ̀ pé òun ṣẹ̀. Ènìyàn á máa hùwà míì tá a rò pé ìwà gidi lòun wù, tí ò ní mọ̀ pé ìwà tí ò bójúmu ni. Ẹ̀ṣẹ̀ wo gan ni Sunday Igboho ṣẹ̀yìn that make you see Sunday Igboho as your enemy, gẹ́gẹ́ bí ọ̀tá? Ṣé owó tẹ̀ ń gbà lọ́wọ́ Fúlàní tí Sunday Igboho fi jáde síta tẹ̀ ní rí gbà mọ́ ni? Àbí collabo tẹ̀yìn àti Fúlàní ṣe láti máa kó ìran Yorùbá lẹ́rú, tẹ́ ẹ wá rí lọ́kàn pé tí ìran Yorùbá bá gba òmìnira tán, you won't be able to do it again, ní Sunday Igboho fi di ọ̀tá yín? Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ kábílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. Ọmọ tí yín lẹ filẹ̀ kẹ̀sí díndín yìí sìn tó ní kò sí tó ń lè ṣe. A fẹ́ mọ ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀, tí ó jẹ́ pé gbogbo ohun tí Sunday Igboho jáde síta sí, tí ẹ fi rí nǹkan kan tó dára ń bẹ̀, that you are not ready to support him. You see him as your one of your enemies. We want to know, ṣé ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ iná ni? Olórin kan ló kọrin pé òwúrọ̀ la wà, ọba jẹ́kálẹ́ ó sọ wá. Ẹ ti wà lálẹ́, ẹ ti wà lálẹ́. Party ló wà important lójú yín. Ìgbé ayé ìrọ̀rùn, ìgbé ayé ìsinmi fọmọ Yorùbá ò wà ní ìrọ̀rùn lójú yín. Ẹ sọ fún wa ká mọ ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀yìn. Bóyá bó ṣe jáde síta pé ẹ má pa ìran Yorùbá mọ́ yẹn, inú yín ò dùn sí. Ẹ sọ kí gbogbo àgbáyé ó gbọ́, kí gbogbo ọmọ Yorùbá ó gbọ́. Bó ṣe ní ó tó àkókò kí ìran Yorùbá ó kò lóko ẹrú, bóyá ìyẹn gan ló bí yín inú. Ẹ jẹ́ gbọ́. Bóyá bó ṣe fẹ́ gba ìran Yorùbá kò lóko ẹrú, inú yín ò dùn sí. We want to know that make you keep quiet tí àwọn Fúlàní tẹ́ndẹ̀ ń rú àwọn ọmọ títí wọn lágbára against the Yorùbás, tó tún ránṣọ aṣọ ológun fún àwọn ọmọ títí wọn against the Yorùbás, tán rú àwọn ọmọ wọn lágbára, tán kó àwọn ọmọ wọn níjà against the Yorùbá, tí ẹ̀yin tẹ́ pera yín ní àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ keep quiet. Ohun tí ẹ mọ̀ ní kẹ́ralé lamẹ́ríkà, kẹ́ralé ní Canada, kẹ́ralé ní London, kẹ́ralé ní Germany, kẹ́ralé ní Spain, kẹ́ralé ní Italy, kẹ́ralé ní níbo ni ó tún kù mẹ́, kẹ́sà máa ralé kiri ní South Africa, kẹ́ máa fò. Ṣùgbọ́n orísun yín ò kò ṣe pàtàkì sí yín. Ìran tí àwọn Fúlàní ní sí ìran wa, ẹ̀yin ò rí. I repeat it, under the government, thank you mami, yóò dára fún yín, ká máa ra lé ní Dubai. Under the government of Buhari, 29 plus, over 29,000 ló gbẹ́mìí mì, ètò kidnap, ètò pa sínú igbó, over 29,000. Ikú gbígbóná lórí ilẹ̀ bàbá wọn ni wọn kọjá yé wọn o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀ rí yẹ̀rù ọ̀tí ń tá máa rí nínú tẹlifíṣàn ni kẹ́ máa dine with the Fulanis tí wọ́n pa ọjọ́ ọ̀la Yorùbá run díẹ̀díẹ̀, tí wọ́n ń ṣán oko ọjọ́ ọ̀la dà tó máa mú àwọn ọmọ wọn jẹ gàba lórí ilẹ̀ Yorùbá. Wọ́n ń ṣe oko wọn lẹ̀, wọ́n ò ro tara wọn mọ́, wọ́n ro tọjọ́ ọ̀la wọn mọ́, báwọn ọmọ wọn ṣe máa take over ilẹ̀ Yorùbá, that Yorùbá will become a slave under them làwọn ń ṣe. Wọ́n wá ń fà yín mọ́ra, organized party, ẹ̀ wá jọ ń dá ẹ̀yìn pàdépọ̀, ẹ̀ jọ ń bu ọwọ́, ṣùgbọ́n tẹ́yìn ń jẹ lọ́wọ́ lẹ̀ lẹ́yìn ń rò, ẹ̀yin ò ro ọ̀la báwọn Fúlàní ṣe ń ro ọ̀la tó ń gbógun ti ọjọ́ ọ̀la Yorùbá. Ohun tó bí ní máa bí yín o. Tó bá jẹ́ pé ẹ ti fi Yorùbá sign contract pẹ̀lú àwọn Fúlàní, ẹjẹ́ á gbọ́ tẹ́ fi torí ẹ̀ sọ Sunday Ìgbòho di ọ̀tá yín. We want to know ẹ̀ṣẹ̀ tí ọmọ Adéyẹmọ ṣẹ̀. Ẹ ti jẹ́ ká mọ ẹ̀ṣẹ̀ tí bàbá Akíntóyè ṣẹ̀ yín lẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá ni o. Ẹ ti jẹ́ ká mọ ẹ̀ṣẹ̀ tí Professor Banji Akíntóyè ṣẹ̀ yín, pé ṣé òun nìkan lọ́mọ Awólọ́wọ̀ ni ń tẹ́ torí ẹ̀ rán tẹ́ gbé jáde síta pé kó wá tẹ́ fi ṣẹlẹ̀ ẹ̀ṣẹ̀ fún nígbà tó òun àti Tinubu lẹ gbé dìde ńgbà yẹn lóòkan contest tí bàbá fi win, tó fi emerge as a winner, pé ń tẹ́ torí ẹ̀ gbé jáde síta òun kọ́ ló ń ṣe lénìí, kẹ́ ẹ lè máa tako gọ́ọ̀mẹ̀ntì on the day gọ́ọ̀mẹ̀ntì tó bá wà lórí oyè, kẹ́ ẹ máa tako wọn kí owó lè máa wọlé sápò yín lẹ fi gbé Banji Akíntóyè dìde. But bàbá yẹn sọ wípé Awólọ́wọ̀ pàdé òun lójú oorun pé don't betray your origin. Àkókò tó fún ìran Yorùbá láti kó nínú ìgbèkùn. Ìlú tẹ́ ń lù fún bàbá yẹn, bàbá yẹn ò gbà. Ẹ jẹ́ á wá ọ̀nà tí ìran Yorùbá máa fi padà sí orísun wọn, pé we are born to rule our world, not to be a slave under the Fulanis. Ẹ̀ṣẹ̀ tẹ́ ní bàbá ẹ̀ṣẹ̀ yìí nìyẹn. Lára yín jáde síta pé iṣẹ́ táwọn aràn Bánjí Akíntóyè kọ́ ló ń ṣe. Àwọn ò ní kó jà ìjà òmìnira fún ìran Yorùbá, pé iṣẹ́ tẹ́ ẹran kọ́ ló ń ṣe. Ẹ jáde síta, a ti mọ̀ pé inú yín ò dùn sí bàbá Professor Banji Akíntóyè, torí pé ìlú kówókówó tẹ̀ ń lù fún bàbá yẹ, bàbá yẹ ò bá yín jó. Kí wá ní ti Sunday Ìgbòho? Afẹ́kẹ́ sọ ẹ̀ṣẹ̀ tí Sunday Ìgbòho tún ṣe ẹ̀yin náà síta. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin Àkárìgbò, ẹ̀yin ọba Ẹ̀gbá, gbogbo ọba Èkìtì, ẹ̀yin ọba Ọ̀ṣun, tó fi dé Kwara, tó fi dé Ògùn, tó fi dé Èkó, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó yẹ kí ìran Yorùbá máa sátọ̀ pé ẹ gbà wá, ẹ̀yin bàbá wa ń tójú wa ríre, kẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà fún ìran Yorùbá, lẹ wá dúró gẹ́gẹ́ bí ọ̀tá orísun Yorùbá. Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Ìgbòho ṣẹ̀yìn tí Sunday Ìgbòho fi di ọ̀tá yín? We want to know. We want to know ẹ̀ṣẹ̀ tí Sunday Ìgbòho fi ṣẹ̀yìn Afẹ́nifẹ́re. We want to know. Ilé bàbá Ayọ̀ Adébánjọ ní Sunday Ìgbòho ń lọ ní ọjọ́ wọn àná tẹ́ attack ní Guru Maharaji. Which offence? Ilé àti ilé Gani Adams. Ṣé restructuring tẹ́ ń pariwo, tẹ́ ẹ mọ̀ pé bí Sunday Ìgbòho ṣe jáde síta, ìkòkò ọbẹ̀ restructuring yín ti fọ́ ní Sunday Ìgbòho fi di ọ̀tá yín? We want to know. Ah, agogo two federalism, two federalism, we must embrace two federalism. Tẹ́ fi ń kó owó sápò yín, tẹ́ wá rí pé tí bí Sunday Ìgbòho jẹ́ jáde pé ìran Yorùbá ètò pàwá yóò tó gẹ́, we are going. Agogo okòòwò two federalism kò ní work mọ́.
Lẹ́bi torí ẹ̀ gbógun ti Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà? The Yorùbá want to know. State police, ara ìkòkò ọbẹ̀ yín ni tí ọmọ Yorùbá sọ wípé forget about anything about Nigeria, we want to have our own nation. Bóyá rẹ ẹ̀ṣẹ̀ tí Sunday Ìgbòho ṣẹ̀yìn tẹ́ fẹ́ sọ di ọ̀tá nìyẹn. The Yorùbá people want to know. Tí ìran Yorùbá fi ń gbègbè ayé ẹni tí ò ní àgbààgbà kankan, we want to know. Ṣé Professor Banji Akíntóyè nìkan ló ń tẹ̀lé Awólọ́wọ̀? Ṣé Professor Banji Akíntóyè nìkan ló kù láyé ní gbogbo ọmọ Awólọ́wọ̀? Ṣé Sunday Ìgbòho nìkan lálágbára? Àwọn míì ti fẹ́ràn jẹ́ alágbára lọ. Sunday Ìgbòho gan mọ àwọn níbi táwọn bá ti ń dún, Sunday Ìgbòho ò gbẹ́dọ̀ dún. Níbi táwọn bá ti ń fọhùn, Sunday Ìgbòho kò gbẹ́dọ̀ fọhùn. Ní ìgbà kan rí, Sunday Ìgbòho bá wọn kó, ó máa ń bá wọn gbé àpò oògùn wọn dání ni. Ó mọ àwọn dáadáa. Dárúkọ mi lọ́dọ̀ Sunday Ìgbòho, ó máa máa tọ̀ sára ni. But nígbà tí wàhálà dé, alágbára wọn di ojo, wọ́n sá wọlé. Nígbà tí wàhálà dé, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn forí légbó ni wọ́n lọ ń gbé nínú ìgbẹ́. Bóyá ara tí Sunday Ìgbòho fi di ọ̀tá yín nìyẹn, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. We want to know. The majority of ìyálọ́jà, ìyálóde, bọ́dà mi kan á ní àdàpè àjẹ́ tó ń pè ní ìyálóde. We want to know. Ẹ̀ ń fò lọ́sàn-án, ẹ̀ ń fò lóru, ẹ̀ ní agbára kankan láti gba ìran Yorùbá kúrò nínú ìgbèkùn. Wọ́n dẹ̀ ń sọ fún wa pé àwọn àjẹ́ tòní, àwọn gan ò mú ẹ̀jẹ̀ ènìyàn mọ́ tí tó tìkì dáadáa. Àwọn náà fẹ́ dúró nínú èsì wọn àrájì àti mú ẹ̀jẹ̀ ènìyàn mọ́, torí àwọn náà fẹ́ kó éèdì. Alágbára ni wá, à ń ṣèpàdé, a máa ń ṣèpàdé ní sánmọ̀ keje. Alágbára ni wá, à ń ṣèpàdé ní Jamaica, à ń ṣèpàdé ní Brazil. Agbára yín, ẹnu lẹ fi ń jẹ. Yorùbá wà nínú ìgbèkùn, àárí yín. Èèyàn kan tó jáde síta gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ sọ di ọ̀tá. We want to know the reason. The only person tó sọ reason tó Sunday Igboho fi di ọ̀tá ẹ̀, òun náà ní Gani Adams. Òun náà kọ́kọ́ lọ pè ó lóun ò fẹ́ kú. Ariwo tó pa fún wa ń gbà yẹn ni pé Yorùbá ò ṣe é nu ẹnu fún, Yorùbá ò ṣe é nu ẹnu fún. Ó tún pẹ́, ó ní Yorùbá ò ṣe é gbèjà. Ìgbà tí wọn ò jẹ́ kó sinmi, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fàájì ni, ọlọ́jọ́ festival, Ògún festival, Ṣàngó festival, mọ́tò festival, trailer festival, Ọ̀yẹ́ festival, igi festival, kó n ṣáà máa make owó ń lọ ni. Ìgbà tí Sunday Igboho wá jáde síta pé no, don't kill my people, festival tó máa ṣe ni pé how the Yoruba people will be safe festival, don't kill my people festival, Yoruba must have their own autonomy festival, Yoruba must have our own independent festival, don't cheat Yoruba again festival, táwọn ènìyàn wá ń gbà tẹ̀lé olóyè Ìgbòho lẹ́yìn. Oríṣiríṣi àwọn bàbá tó tó bí bàbá Ìgbòho lẹ́, tó tó bí bàbá Ìgbòho gangan, bàbá tó bí Ìgbòho, tó tó bí, tó tó bí, wọ́n wá bẹ̀rẹ̀ sí rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí bàbá wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí mẹ̀sáyà wọn. Inú wa ń bí Gani pé iyì tí ọmọ yìí ń gbà yìí, òun ló yẹ kó ń gbà á. Bẹ́ẹ̀ dẹ̀ lé iṣẹ́ tí Sunday Ìgbòho ṣe, Gani ò lè ṣe é. Ntọ́fà tí Gani fi rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá nìyẹn. So we want to know the reason tí ẹ̀yin ọba, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá fi rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá. Ṣé kò náà farí wọlé kó má sọ̀rọ̀ mọ́? Kí Fúlàní pa 29,000 lọ́dún yìí, ọdún tó túbọ̀ kí Fúlàní tó pa another 29,000, ká máa pa 29 29,000 ẹ̀ 29 29,000 Yorùbá people every day lẹ́yìn fẹ́. Ẹ wicked o.
Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ wicked o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ wicked, ìkà ni yín. Àwọn bàbá nígbà tẹ́yìn wà léwe, àwọn tó dẹ̀ jẹ́ àgbààgbà ń gbà yẹn, wọ́n dá yín lóró tẹ̀ ń dá àwa tòde òní. Àwọn bàbá ìgbà yẹn, wọ́n ń ṣiṣẹ́ ọjọ́ làálẹ̀ ni, wọ́n ń ṣiṣẹ́ ọjọ́ làálẹ̀, ṣùgbọ́n iṣẹ́ tẹ̀yìn ṣe ń tẹ̀yìn máa jẹ ni. Ọ̀rọ̀ yín dàbí òwò ṣùkùṣùkù dá wáyé. Ìkà ni yín o, ìkà ni yín. Tẹ bá refuse láti sọ reason tí Sunday Igboho fi di ọ̀tá yín, àwa náà ò ní fojú re wò yín. Ẹni ẹ̀mí ẹyọ kan tí Fúlàní bá, ọmọ Yorùbá tí Fúlàní bá gbà, á máa bẹ Ọlọ́run kọ́lọ́run máa béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kọ́lọ́run máa béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kọ́lọ́run máa béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀yin gómìnà, ẹ̀yin senator, ẹ̀yin rep, ẹ̀yin commissioner, ẹ̀yin minister, all the ambassador, àtẹ̀yin tẹ̀ ń jẹ nídìí òṣèlú olè. Àwọn Haúsá ń kówó jọ, wọ́n ń kówó láti fi secure ilẹ̀ wọn kán lè wà dominion over another people. Ẹ̀yin kówó títí yẹn lọ fi ń ralé ní Dubai káàkiri, pé bí wọ́n bá lè paran Yorùbá nù, kán pa wọ́n tán, ọmọ ti tèmi ò ṣáà sí bẹ́ẹ̀, aya ti tèmi ò ṣáà sí bẹ́ẹ̀. Ìkà ni yín o, ìkà. Ẹ̀yin gan mọ̀ pé ìkà ni yín. Èrè ìdí tí ẹ fi mú Sunday Igboho ní ọ̀tá, tẹ́ ẹ bá sọ síta, ìkà ni yín. Àwa náà ò ní fojú rí wò yín. Not all the obas o. Adọ́dọ̀ àwọn ọba tó sọ pé ibi tí Sunday Igboho bá ń lọ làwọn ń lọ, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé tán bá sọ̀rọ̀ létí wọn, òkè náà máa lọ gbé sí, náà máa lọ gbé lọ, kán máa máa fìbọn lé wọn káàkiri. Ẹ ya ìka o, torí oúnjẹ tẹ́ máa jẹ tó jẹ́ pé tó bá jáde nídìí yín, á di shit, ẹ ní lè fọwọ́ kàn mọ́. Torí aṣọ tẹ́ máa wọ̀, gómìnà kan nígbà kan, Àlàó Akálà, ó ń dalé ní. Tẹ́ bá lọ wo ibi tó ṣe Àlàó Akálà sí, eegun lẹ máa bá ń bẹ̀. Ó lé iye millions tí Àlàó Akálà fi ń ra cream, ó lé iye aṣọ tí Àlàó Akálà tó ń rán lóṣù. Aṣọ mẹ́ta ni. Mo lórí ọ̀fẹ́ àti ṣiṣẹ́ ní company tó ti ń rán aṣọ. Aṣọ tó bá wọ̀ láàárọ̀ kọ́ ló máa wọ̀ lọ́sàn-án, èyí tó bá wọ̀ lọ́sàn-án kọ́ ló máa wọ̀ lálẹ́. Àlàó Akálà ń dà lẹ́ni, ilẹ̀ ti gbé mi. Where is MKO Abiola? Ayé ó ti lọ. Tẹ́ bá débi tán sí òun náà sí, eegun lẹ máa bá ń bẹ̀. You these wicked leaders tí ẹ rántí ọjọ́ ọ̀la, tí Fúlàní náà ń ṣiṣẹ́ ọjọ́ ọ̀la lẹ̀ tí àwọn máa fi jẹ́ dominion lórí Yorùbá, tí wá tá a sọ wá dẹrú. They want to conquer the Yorùbá as they conquer the Hausas. Ṣé Hausa tún lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ wọn lọ́hùn làwọn Yorùbá fi sọ pé Fúlàní pa Hausa, Gàbàrí gbé Gàbàrí mì ní kò kàn wọ́n. But wọ́n ti succeed lọ́dọ̀ àwọn Fúlàní, lọ́dọ̀ àwọn Hausa. Then they are now facing the Yorùbá land. Ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀ dẹ̀ keep quiet. Ẹ wicked o, ẹ wicked. Ṣùgbọ́n mo mọ̀ Ọlọ́run tí kì í gbé bí, tí kì í gbé èébì fún aláre, á ṣèdájọ́ yín, á ṣèdájọ́ yín. Ìdájọ́ gbígbóná lẹ́ ń ṣe fún ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run yẹn náà máa wá ṣe ìdájọ́ gbígbóná náà fún ẹ̀yin náà. Ẹ wicked. Ẹlẹ́ máa ṣojú Awólọ́wọ̀. Ǹgbà táwólọ́wọ̀ lọ, ẹlẹ́ máa ṣe yín ẹlẹ́wí. Ǹgbà tádékúnlé Ajáṣin ń lọ, ẹlẹ́ máa ṣe yín ẹlẹ́wí. Ẹ wicked, ẹ wicked. Ẹ ṣe màmí Gàbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú. Ẹ wicked. Ẹ ṣojú ẹ ṣẹ̀yìn. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ẹ ẹ̀dẹ̀rù bí ìgbẹ̀yìn yín ṣe máa rí. Bísí Àkàndé, ẹ ẹ̀dẹ̀rù bí ìgbẹ̀yìn yín ṣe máa rí, pé Yorùbá panepit all of you. Nínú rà ní Yorùbá ti mú yín jáde, tó panepit yín, tó sọ yín dé èèyàn.
Yorùbá tó mú yín kò nínú rà lẹ wá ti Yorùbá padà sínú rà. You now give Fulani power over the Yorùbás. Ẹ wicked o, ẹ̀yin gan mọ̀ pé ẹ wicked, but we want to know reason tí Sunday Igboho fi di ọ̀tá yín. God bless you. Ẹ má gbàgbé, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, to subscribe to the Baba Ekiti TV on YouTube channel. Àjọṣe wa ò ní bàjẹ́. Mò ń mú ìwé kan bọ̀. Wọ́n lọ́mọ wa kan wà nílùú òyìnbó, òun náà wà lára àwọn tó kọ̀wé. Ògo táwa ò rí ló ń lé. Tọmọ yẹn bá wà nílé, kò ní rí ògo yẹn lò. Bò tó wà lára àwọn tó wà nílùú òyìnbó lọ́hùn, ògo yẹ ó kọ ìwé yẹ. Ọ̀nà tẹ́ máa gbà vote, tó bá dalẹ̀, ẹ̀ bá mi pàdé ńbẹ̀. Màá gbé sórí YouTube channel mi, ẹ̀ rí. Ẹ já vote fọ́mọ yẹn kí ògo Yorùbá kan tó búyọ lọ́hùn. Ẹ má gbàgbé nígbà tọ́mọ wa kan ṣe Kẹ́mi what tó ṣẹlẹ̀ ṣẹ̀ ní London tó wọlé, àwọn Ìgbò ń sọ wípé ṣé Yorùbá nìkan ni? Yorùbá yẹ, Yorùbá yẹ, Yorùbá yẹ, nítorí pé adáwa tògótògó ni, adáwa mógo ni, ọmọ ológo ni wá. Nàìjíríà ni ò jẹ́ kárógo yẹ lò. Ẹ jẹ́ kógo yẹ ó túbú yọ lẹ́ẹ̀kan sí. God bless you.